Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Islam àgbẹ̀rẹ̀ ní sùúrù Dọ̀tún Emmanuel Dọ̀tún o, ìgbà tí wọ́n bí wọn náà sáyé tán.
Face TV wòsùwòbí.
Sí ìlú ẹ máa bá mi kí òyìnbá sí ìlú. Oyinda ọ̀làdẹ̀ ìtàn ó ti wà tipẹ́. Oyinda ọ̀làdẹ̀ ìtàn ẹ̀jẹ̀ bá gbọ̀ngbọ̀n. Àti ìjọ àláyé alálùmọ́lẹ̀ ìbáṣà bí àtò àlọ́run. Wọ́n bí sí bèbí mi kò ṣe bí sí máa láìka bí sí bèbí. Àwọn méjèèjì àtọ̀yìnbá wọ́n ti jà sí pẹ́ láyé alálùmọ́lẹ̀ bí sí bèbí. Ẹ̀yin orí ni àwọn méjèèjì àbá ti dé wà níbà. Àwọn méjèèjì wọ́n gbọ́gbọ́n sí ni àbá ti dé wà níbà. Bàbá ti yọ pípa kéèkú rọ̀. Oyinda bàbá yọ pàwùdà kúrò àbá ti dé. Bísí bàbá yọ pàwùdà kúrò àgbà ti dé. Ẹ̀yin small boy sí ẹ̀làjú yín dáadáa. Wọ́n ti dàgbà ó. Bísí bèbí. Mo jẹ́ bísí bèbí. Inú mi dùn ara mi yá bí mo ṣe rí ẹ o. Sì ti bí bísí bísí ó ti wà ti pẹ́ olólùfẹ́ mi ní bísí. Òyìnbá ẹ̀yin méjèèjì máa rí yín pẹ́ ẹ̀dẹ̀ máa rí mi pẹ́ lọ́lọ́lọ́wọ́ ọba. Láre dà àrẹ sábì yìí o. Mo kí wọ́n kí wọ́n bàbá jẹ́ ṣèlàrẹ́ wájú. Àròsá lọ́rẹ́. Àròsá ọkọ̀ tèmi tọ́pẹ́. Tèmi tọ́pẹ́ mi àpẹ̀kẹ́ adé ńkọ́. Bàbá mi wò bàbá mi bá. Àròsá bàbá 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 làjọ kẹ́. Bísà. Alájà Sàmíà Àṣàkẹ́ mi lóńdó. Aláṣẹ bí Islam Oṣòdì lọ́wọ́. Àṣàbí mi rí sí. Rí sí kọ́ọ̀tù Àṣàbí Adé mo máa kì í ẹ́ bí sí. Ọ̀túnba jídé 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 adé ẹ̀mí. Ó ṣe kọ́ lẹ́jà ìdíjọ́ ìsìnkú. Alájí Wàsíù Àfọláyàn Wàsáyọ̀ Films. Ó ti wà tipẹ́tipẹ́. Alájí Rasaki Abdullahi. Corporate picture ọ̀gá mi pẹ́ ṣe. Orí ìpẹ̀lẹ́ lẹ́yìn mẹ́mẹ́gbọ̀ ooo.
Orí bàbá láyé mọ́jú sí. Alhaji Saidi Ìṣọ̀lá Ayédùn, Isola director, Isola Films. Dr. Toyin Usman Finance. Gbogbo wa mọ́ kí àlọ́ ní ìbàmí o, mi ò lélẹ́bi ẹni kọ̀ọ̀kan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.